Yorùbá bọ̀, wọ́n ní awífúnni kó tó dání, àgbà ìjàkadì ni o. Ohun tẹ́ ẹ polongo fún wa ni wípé ẹ mọ ohun tẹ́ ẹ fẹ́ lọ ṣe níbẹ̀ tẹ́ bá dé orí àlééfà. Kò tọ́ kí ẹgbẹ́ APC máa dá aráàlú lẹ́bi ìkùnà rẹ̀, kedere ló hàn. PDP àti Labour Party fèsì. Ẹgbẹ́ alátakò méjèèjì tó léwájú lórílẹ̀‐èdè Nàìjíríà, People's Democratic Party (PDP) àti Labour Party, ti fèsì padà lórí ẹ̀sùn tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tó wà lórí oyè fi kàn wọ́n pé wọ́n ń ru ọkàn aráàlú láti tako ìjọba Bọ́lá Ahmed Tinubu. Ẹgbẹ́ APC fẹ̀sùn yìí kàn wọ́n lẹ́yìn táráàlú kan dìde láti wọ́de ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Kano, Niger àti Èkó lórí ọ̀wọ́ngógó nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Felix Morka tó jẹ́ akọ̀wé àpolongo APC ló fi àtẹ̀jáde síta níbi tí wọ́n ti ní àwọn ẹgbẹ́ alátakò ló wà nídìí ìwọ́de náà. Kò dárúkọ èyí tí í ṣe nínú àwọn ẹgbẹ́ alátakò tó fi ẹ̀sùn kàn, àmọ́ àwọn ẹgbẹ́ alátakò yìí ti sọ pé ẹgbẹ́ APC ló wà lórí àlééfà, torí náà àwọn ló jẹ̀bi bí nǹkan ṣe dojúrú ní orílẹ̀-èdè Nàìjíríà náà, kì í ṣe aráàlú. Àwọn ẹgbẹ́ alátakò méjèèjì ọ̀hún sọ pé ìwọ́de náà jẹ́ ìfẹ̀hónúhàn aráàlú sí àwọn ìlànà ètò ọrọ̀ ajé ìjọba APC Tinubu tó ń mú ìnira bá aráàlú. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.